Otasansan Radio and TV.
Ọjọ́ tí a mú lóde yìí o, a ti fara da ìwà ọ̀dàlẹ̀, a ti fara da ìwà àìmoore, a ti fara da ìwà pé àwa nìkan ló wà ń bẹ̀, a ti fara da àwọn tó pera wọn lọ́lọ́hun. A ti wá jáde sí káyé mọ̀ yìí pé Ọlọ́run kan ló wà. Àwọn tó pera wọn lọ́lọ́hun lánàá, táwa náà fi àìmọ̀ kan tẹ̀lé wọn, a ti kọ̀ wọ́n lẹ́ o.
Kọ sí. Lẹ́gbẹ́ APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, igbó ti dá méjì káì. Ìròyìn yẹn ń pé ẹ máa bá wa ká lọ, ẹ wá lọ gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀ lọ́ṣun. Arẹ́gbẹ́ṣọlá ní gómìnà yín ní sísá tí ń bọ̀ làfàwọ́ òkè.
Gómìnà yín tó wà ń bẹ̀, ó ti jẹ́ tán.
Ó ti jẹ́ tán. Ẹ̀yìn bí a bá lè ṣe, if they can did it in Lagos, they can also did it in
Adégbóyèga Oyètọ́lá yìí ló sì tẹsẹ̀ bọ́ bàtà tí Rauf Arẹ́gbẹ́ṣọlá, gómìnà àná ìpínlẹ̀ Ọ̀ṣun, bọ́lẹ̀ o, ló fi wá di pé ìjà ti dé, orin ti change. Nígbà tí Rauf Arẹ́gbẹ́ṣọlá, mínísítà fún ètò abẹ́lé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó máa sọ̀rọ̀, ó ní ẹ wò ẹni tí a fi àmì òróró yàn lásìkò yìí, tí a fà lọ́wọ́ sókè, tí yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ètò òdìbò tá a dì lọ́dún yìí, òun náà ni Moshood Adéòtí, ẹni tí í ṣe akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìgbà kan, ó ń sin ní á padà gbéfe fún ní ó di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ó gbà lọ́wọ́ àwé àwé ọ̀mọ́ lò gbà lọ́wọ́ ẹ̀. Ráúfù Arẹ́gbẹ́ṣọlá sọ̀rọ̀ ilẹ̀kùn oníṣẹ́ wá ríbi adé dúró yìí, ọ̀rọ̀ ti débi olóògùn ti sà. Ó ní ẹgbẹ́ APC tàsìkò yìí, ó ní ó ti padà sọ́wọ́ àwọn onítẹ̀síwájú progressives gangan pọ́nbélé, ó ti kó lọ́wọ́ àwọn alálòpatì, àwọn onílòkulò bí omi òjò. Ètò ìdìbò ọjọ́ 16 oṣù keje, July 16 governorship election yìí, ọmọ wa tá a jẹ́ kó ṣe é ń rèé. Arẹ́gbẹ́ṣọlá, nígbà tí ẹni tí máa ń sọ̀rọ̀ ló kọ ẹ̀, Ṣọlá Fásúrè, tí ó sọ̀rọ̀, ó ní ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni ọ̀gá òun ti sọ gudugbè ọ̀rọ̀ kalẹ̀ o. Ó ní ẹ wò ó, lọ́jọ́ 19 oṣù kejì tá a wà yìí tí wọ́n dìbò abẹ́nú primary APC, ó ní ẹ máa wo ibi tí igi òwò sí o, ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà ipò gómìnà tí a tún dìbò fún yìí, àgbàdo inú ìgò ni fún ọ̀rẹ́ wa, àwòmọ́jọ ẹnu ẹ̀ ò ní bá kankan. Wọ́n ní ó sọ̀rọ̀, ó ní ọ̀gẹ̀dẹ̀ wa ló wa kòkó, ló wo kòkó aláwòye tán, lọ̀gẹ̀dẹ̀ wa padà dìbò igi burúkú tí wọ́n ń bẹ́ dànù.
Ọjọ́ àná, ní ọjọ́ àná, àṣẹ tí wọ́n fún wọn ní 2018, wọ́n ti gbà padà. Ní Ìwó yìí, wọ́n gbé àṣẹ náà, wọ́n gbé fún Moshood Adéòtí.
Dànù. Ó ní lọ́dún 2004 ńgbà wá ń jìjàdù bí a ṣe gba ẹ̀tọ́ ìlú tá a gbà bo wa lọ́wọ́ àwọn alágbára tí ń fipá gbà á. Ó ní bo làwọn wà bí àwọn la fún ní síbí kí wọ́n jẹun ní mú àwa lọ́wọ́ pé a gbọ́dọ̀ jẹun mọ́. Gbogbo àwọn làlúrí àti ìpèníjà lọ́tún lọ́sì táwọn ti forí kó, jábìn ọ̀tún àtòsí táwọn ti forí gbé, skibọ̀ tí ò lóǹkà táwọn ti forí gbé lórí ọ̀rọ̀ APC àti ipò gómìnà àti ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn wá dé, wọ́n mọ̀ ti dọ́lọ́run nù. Abẹ́rẹ́ ni wọ́n ṣe ń ṣe bí Olódùmarè ni, ó ti dọ́lọ́run lójú ara rẹ̀ o. Ẹ jẹ́ kí ẹ máa wí ìṣó, ẹ jẹ́ kó máa lè san apá rẹ̀ ọ̀ wálẹ̀ bí ọ̀pẹ tí ná mú láìpẹ́ yìí. Wọ́n ní ó sọ̀rọ̀ o, ó ní Adéòtí ni o, kò sẹ́lòmí o. Nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gangan lábẹ́ gómìnà Oyètọ́lá tí wọ́n mọ̀ sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àrípá àwọn kànáńkòrí ẹ̀dá kan lábẹ́ ọ̀gá wọn, àwọn ará bí kóra wọn wọ̀lú sílùú Òṣogbo, lùlù ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n yìnbọn kọ̀sàkọ̀sà, tí wọ́n yìnbọn takotako bí ìgbà ogun ọ̀rẹ́ dé, àtàwọn àti tọ́ọ̀gì wọn, àrí wọn, àmọ̀ yín o, àmọ̀ yín o, àdá yín mọ̀, àmọ́ ẹ fi wọ́n lẹ̀, ọwọ́ òfin ó tó tó wọn láìpẹ́ yìí. Arẹ́gbẹ́ṣọlá sọ̀rọ̀ débi pé bí ìlànà yíyọ gómìnà tó ṣe sáà kan tán tó fẹ́ ṣe sáà kejì tí wọn ò jẹ́ kó ṣe, bó bá lè mú yes ní Èkó, kí ló dé tí kò lè mú yes? Kẹ́nìkan má rò pé òun ti ṣe sáà kínní, sáà kejì jẹ́ automatic ọ̀sán automatic o, ó ṣeé ṣe àgbọ̀n òun yọ bó ṣe ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ìkàn happen here.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.